Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo àwa tí à ń gbọ́ ètò yìí níbikíbi tí a bá wà, àwa tí a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí yín lọ́kùnrin, mo dẹ̀ kí yín lóbìnrin níbikíbi tí ẹ bá wà lórílẹ̀-èdè yìí. Ah, Buhari, ah, APC, consensus candidate, consensus candidate, anointing candidate. Ah, ó ṣe ni láàánú púpọ̀, ó sì jọni lójú wípé lẹ́yìn ohun gbogbo àti kùrùkẹrẹ Buhari lílọ sókè òkun bí ó ṣe ń lọ tí ó ṣe ń bọ̀, léyìí tó jẹ́ ṣe pé gbogbo ayé ló ń retí ohùn Buhari lórí gbogbo ìṣẹ̀lẹ̀ àbí àwọn ètò èyí tí wọ́n ní lórí ẹgbẹ́ APC àti bí wọ́n ti ṣe yan ẹni tí ó jẹ́ adarí, ẹni tí ó jẹ́ pírẹ́sídẹ̀ǹtì ààrẹ orílẹ̀-èdè yìí ní ọjọ́ iwájú ní 2023. Àṣé bíbọ́ sílé bíbọ́ síta ààrẹ Muhammadu Buhari lórí irọ́ ni o. Ẹ wá jẹ́ kí n lé tuntun sí yín bóyá ẹ ti ń gbọ́. Tí ẹ bá ti gbọ́, kí ẹ tún fi kún èyí tí ẹ ti gbọ́ tẹ́lẹ̀. Láwàní Ahmed Lawani, èyí tó jẹ́ Senate President, òun náà ni Buhari tún fà kalẹ̀ lásìkò yìí bíi consensus candidate, nígbà tó jẹ́ ṣe wípé tí a bá wò ó dáadáa, a rí i pé lásìkò tí a wà yìí, òun náà ni à ń retí gbogbo ohun tó rọ̀ mọ́ ìdìbò èyí tí a mọ̀ pé ìdìbò abẹ́nú ẹgbẹ́ APC, lẹ́ni tó jẹ́ ṣe pé à ń rò ó gẹ́gẹ́ bíi pé wọ́n fà kalẹ̀ lẹ́yìn ìgbà tí a bá gbọ́ èsì ìdìbò. Ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́yìn yọ níbi tí a ti ń gbọ́ ìròyìn báyìí wípé Láwàní òun náà ni ẹni tí ààrẹ Muhammadu Buhari tí ó fà kalẹ̀. Eléyìí jẹ́ ìyàlẹ́nu gidigidi gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé orílẹ̀-èdè tí a wà ń bẹ̀ yìí, orílẹ̀-èdè olómìnira ni. Ìdí nìyẹn tí wọ́n fi ń pè wá ní Wàsóbíà, èyí tó túmọ̀ sí pé Yorùbá ń bẹ lórílẹ̀-èdè yìí, ìran Ìgbò à ń bẹ lórílẹ̀-èdè yìí. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ ìran Haúsá tó fi jápọ̀ mọ́ Fúlàní, wọ́n ń bẹ lórílẹ̀-èdè yìí. Ǹjẹ́ ṣó wá yẹ bẹ́ẹ̀ kó jẹ́ ṣe yí pé gbogbo oyè gbogbo, gbogbo jíjẹ gbogbo, gbogbo agbára gbogbo, gbogbo àyè pátápátá lórílẹ̀-èdè yìí, ìran Fúlàní ló wà ń bẹ o. Tẹ́ ẹ bá fojú inú wò dáadáa, kò fẹ́ẹ̀ sí kódà nílẹ̀ Yorùbá tó bá jẹ́ ṣe pé ipò federal government ni, ìran Fúlàní òun náà lẹ́bàá ń bẹ̀. Ẹ jẹ́ tá a wá fojú wò ó lọ́dọ̀ ara wa, èyí tí wọ́n ṣe nínú ẹgbẹ́ òṣèlú APC yìí tí wọ́n fa Láwàní kalẹ̀ tí ó jẹ́ ẹ̀yà Fúlàní Máúsá yìí, ipa wo lẹ lérò pé yóò kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè yìí? Ṣé àwa ẹ̀yà yòókù á kún fílẹ̀ wípé kí Haúsá kí wọ́n máa bá Nàìjíríà lọ? Tàbá sì tún wò dáadáa ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí, a rí i pé ìran Fúlàní yìí bí wọ́n ṣe ń pa kúkúrú ni wọ́n ń pa gígùn o, wọ́n ń pa ọmọdé, wọ́n á pàgbà, wọ́n á wọlé ìjọsìn, wọ́n á sì dúnbò èèyàn lọ bí ẹran. Bákan náà, wọ́n máa jínigbé, wọ́n á tún máa gbowó lọ́wọ́ ẹni. Èyí tí wọ́n ti ṣe lọ́ṣẹ́ fún ìran Yorùbá kò kéré. Tí Ọ̀wọ̀ ló tún ṣẹlẹ̀ yìí o, tá a rí láìpẹ́ yìí, àti ìpanumọ́ la fi ń rí tàkúrẹ́. Kí lẹ lérò wípé yóò ṣẹlẹ̀? Kí ni tí ẹ lérò wípé ó lè jẹ́ ìdùnnú, àbí tí a lérò wípé ó lè jẹ́ ìwúrí fún wa tí ó fi tẹ́ wa lọ́rùn wípé kí wọ́n tún fa ìran Fúlàní kalẹ̀ fún wa lásìkò yìí? Ẹ̀yin ẹ̀yà Ìgbò, ẹ dá sọ̀rọ̀ yìí. Tá a bá sọ pé kò kàn wá, ó tún lè kẹlòmíì. Akúkú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èyí tó jẹ́ ṣe pé wọ́n ń díje nínú ẹgbẹ́ òṣèlú APC. A ní àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n ń bẹ ń bẹ̀, a ní ìran Yorùbá tí wọ́n wà ń bẹ̀. Kí ló tún dé? Kí ló fi jẹ́ tó fi jẹ́ pé Láwàní, ẹnì tó jẹ́ ṣe wípé òun ni Senate President lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ṣé bẹ́ẹ̀ ló séèyàn nílùú Nàìjíríà yìí ni? Àbí bẹ́ẹ̀ ló séèyàn pàtàkì tí ò sẹ́ni tí Buhari tó lè gbóríyìn fún àbí tó lè fà kalẹ̀ nínú ẹ̀yà míì? Ọ̀rọ̀ yìí, bí tó bá jẹ́ bí mo ṣe ń rò ó lẹ́yìn náà ṣe ń rò ó ní àtìyín, ẹ rí wípé tá a bá rò wípé Ọlọ́run mú lágbájá, ó ṣeé ṣe kó jẹ́ ṣe pé Ọlọ́run tá a ló mú lágbájá tún lè padà mẹ́nì kankan. Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí, káwa náà comment sí àwọn àyè yìí, kẹ́ a fi èrò titi yín kájọ fi kún èrò tiwa.
Torí pé bẹ́ẹ̀ mi ṣe ń wò ó, àwọn Fúlàní wọ́n dé pé agbára tán, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gígùn. Ṣé àwa yòókù tá wà lórílẹ̀‐èdè yìí ṣe àní di ohun àmúgùn fàdìyẹ bí ògiri tó ya lulẹ̀? Eléyìí ohun ló fa sábàbí atótónu tí mò ń ṣe lásìkò yìí, nítorí wípé ìròyìn yìí, ìròyìn tó mini lọ́kàn ni. Nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí a ò bá gbàgbé wípé Alhaji Atiku Abubakar òun ni wọ́n fà kalẹ̀ níbẹ̀, òun ló jáwé olúborí. Tí ẹ bá sì wo ìlànà èyí tí Alhaji Atiku Abubakar tó fi jáwé olúborí, kò ṣẹ̀yìn bí Tambuwal bí ó ti ṣe sọ wípé mojúpájù sẹ́lẹ̀ tó sọ̀rẹ́ndà, tó lóun step down fún Alhaji Atiku Abubakar. Tó bá yá, a máa pa Haúsá gọ̀, a máa gbé Fúlàní ò lọ́gbọ́n lórí. Ṣùgbọ́n àwọn kìíní yìí wọ́n lọ́gbọ́n ìjọba o. Ǹjẹ́ láàárín èmi àti ẹ̀yin tí a jọ jẹ́ ọmọ Yorùbá, ta ni ẹni tí à ń tẹ̀lé nínú ọmọ Yorùbá láàárín tiwa? Ṣé jà kọ́ làwa ọmọ Yorùbá là ń jà, là ń bára wa jà sí? Lágbájá ṣẹ̀mí, tàmẹ̀dú ṣẹ̀mí, ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn ni, òun kọ́ ló yẹ kó tọ́ sí, kọ́ ni Yorùbá ń ṣe. Àwa tí a jẹ́ yà Ìgbò láàyè tiwa, ǹjẹ́ a kọ́wọ́ ti ara wa? Tó bá jẹ́ gbogbo àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n kọ́wọ́ ti Wike lásìkò tó ń bá Abubakar tó bá ń díje nínú ẹgbẹ́ PDP, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yà Ìgbò ní PDP náà yóò fà kalẹ̀. Bí gbogbo wa bá ṣe ṣe ìran wa sí, òun là ń rí yìí o. Aláùsá ọ̀gbọ́n, Fúlàní gọ̀, ẹ̀ rí wọn, gbogbo wọn ni wọ́n kọ́wọ́ tira wọn. Kí lèyí kó máa jẹ́ ẹ̀kọ́ àti àríwòye fún gbogbo àwa ẹ̀yà tí a wà lórílẹ̀‐èdè yìí. A sì ń pè àfẹ́ṣẹ́rú ara wájú. Ọlọ́run kúkú gbà gbèrò wa kó jẹ́ kó rí bá a ti ṣe ń rò ó. Ṣùgbọ́n kì í ṣe iṣẹ́ ẹnu lásán, ó níṣẹ́ tá a ṣe. Ìṣọ̀kan lọ̀gá ń bẹ̀, ó yẹ ká níṣọ̀kan láàárín ara wa. Ìṣọ̀kan yìí ká tún máa kọ́wọ́ tira wa. Òun làwọn ẹ̀yà tá a sọ pé wọ́n gọ̀, òun làwọn fi ṣọgbọ́n tí wọ́n fi ń di ọlọ́gbọ́n tó ń borí gbogbo ẹni tí ń kọ́ni lọ́gbọ́n láwùjọ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Bí ó ṣe wá jẹ́, ó kù sọ́wọ́ Ọlọ́run. Bí ó ṣe wá jẹ́, ó kù sọ́wọ́ ẹ̀mí àti ẹ níbi àwọn ètò tó kù léè tó jẹ́ ṣe pé ó rò pọ̀ mọ́ ìdìbò. Ẹ jẹ́ ká kọ́wọ́ tira wa níbikíbi. Kí lè máa jẹ́kọ̀ọ́ kó máa jọ́gbọ́n fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko àti lókè òkun, kó máa jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yà Ìgbò, bákan náà kó máa jẹ́ ẹ̀kọ́ fún àwa tí a jẹ́ ẹ̀yà Yorùbá níbikíbi tá a bá wà. A ní ká fi eléyìí léra wa sọ́gbọ́n, ká fi léra wa sóye, ká sì ronú sí i kí gbogbo wa kí a máa share program yìí. Ẹ jẹ́ á máa share lógúnlógún, ká máa share lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bákan náà ni pé ká sọ èrò tiwa, nítorí wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun náà ni a fi ṣẹ̀dá Ilé Ifẹ̀ tó jẹ́ orírun àwa Yorùbá. Ká má lè wá sọ́yìn níbi ọgbọ́n. Ẹ jẹ́ ká fi ọgbọ́n yín ṣọgbọ́n lórí ìkànnì tí a wà yìí tẹ́ ti ń gbọ́ wa ní ketekete, kí a tún lè tẹ̀síwájú lórí àwọn ìmọ̀ èyí tá a máa mú wá sétí gbọ́ yín ní gbogbo ìgbà. Títí ọjọ́ míì, ọjọ́ alálùbáríkà, ọjọ́ rẹ, àfìrè pàdé. Òkènẹ́yẹ Ayọ̀bámi Àdìsá Olóhùnyọ̀ ló ń kí gbogbo yín pé káfíń yìí ṣèrò. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.